Ẹ sinmi rìbá gbígbà lójú pópó, Road Safety ṣèkìlọ̀ fáwọn òṣìṣẹ́ rẹ̀. Yorùbá ní ìgbọràn sàn jẹ́bọ rúrú lọ. Èyí ló mú kí ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ní Kwara, Federal Road Safety Commission, Ọ̀gbẹ́ni Frederick Ogidan, máa kìlọ̀ fáwọn òṣìṣẹ́ àjọ náà pé kí wọ́n sinmi rìbá gbígbà àtàwọn ìwà ìbàjẹ́ míì lójú pópó. Ó ní ẹni tí ajé ìwà ìgúnjẹ gbígbà bá ṣí mọ́ lórí yóò fimú kàtà òfin. Ògìdán ló sọ̀rọ̀ yìí lọ́jọ́ Etí Friday, ọjọ́ 26 oṣù karùn-ún yìí nílùú Òmù-àrán nípínlẹ̀ Kwara, lásìkò tó ṣàbẹ̀wò sí àwọn ẹ̀ka àjọ náà nílùú Òmù-àrán, Ọ̀fà, Ẹ̀rìn-Ilé, Odò-Ọwá, Bòde Sádù, Jẹ́bà àti Olóoru nípínlẹ̀ Kwara. Ó ní ìròyìn ti tẹ iléeṣẹ́ Road Safety lọ́wọ́ pé ṣe ni àwọn òṣìṣẹ́ àwọn kan ń gba rìbá lọ́wọ́ àwọn dẹ́rẹ́bà lójú pópó lásìkò tí wọ́n bá wà lẹ́nu iṣẹ́, èyí tó tako òfin àti ìlànà road safety. Fún ìdí èyí, kí wọ́n tètè jáwọ́ lápọ̀n tí ò yọ̀, kí wọ́n lọ́ọ́ dánmi lákaná, kí wọ́n jáwọ́ nínú ìwà pálapàla tí wọ́n ń hù ọ̀hún, tàbí kí wọ́n fi mú ẹni tọ́wọ́ bá tẹ̀ kàtà òfin. Ògìdán ní ó ṣeni láàánú pé àwọn dẹ́rẹ́bà tó ń wa ọkọ̀ tirẹ́là máa ń kó ẹrù tí wọ́n á sì tún kó èrò sórí ẹrù náà. Ó ní èyí burú jáì torí pé ọ̀pọ̀ ló ti pàdánù ẹ̀mí wọn, tọ́pọ̀ dúkìá sì ti ṣòfò látàrí àìbìkítà wọn, èyí tó lòdì sófin. Ó rọ gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó ọ̀hún, road safety, kí wọ́n máa dá irúfẹ́ àwọn tirẹ́là tó ń kó èrò sórí ẹrù dúró, kí wọ́n sì máa fìyà tó bá tọ́ jẹ wọ́n láì gba rìbá lọ́wọ́ wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.